Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé ẹ káàárọ̀, ẹ káàsán, kúrọ̀lẹ́, káalẹ́, ẹ kú bójú ọjọ́ ti rí, ẹ̀ẹ́dẹ́ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní tá a gbé wá, tó jẹ́ pé lọ́wọ́ yìí níṣe là ń fi ọkàn sí ládẹ̀ ń wò ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àwa Yorùbá. Kí ló ń ṣẹlẹ̀ sí Yorùbá? Kò tí ì yé èmi. Ṣé ká sọ pé owó ni tí wọ́n rí níbi àjẹbánu ni, àbí ká sọ pé ipò, ká lè mọ̀ pé mi náà wà ń bẹ̀? Èwo ni ká pè é nínú gbogbo ẹ̀? Kí ni ká sọ pé ó ń dé gan-an tó fi jẹ́ pé gbogbo àwọn tó bá ń gbégbèsè láti tún ayé Yorùbá ṣe lẹ́yìn máa jáde tẹ́ máa máa ṣépè fún? Ẹ̀dẹ̀ ń kílèmù pẹ́yìn lẹ́yìn tún lẹ̀ Yorùbá ṣe, ẹ̀yin lẹ fẹ́ mú Yorùbá kúrò nínú ìnira. Jẹjẹ́ mọ̀ pé láti bí ìjẹta sí jẹrin, àwọn Yorùbá tó nífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá dé nítòótọ́, tí wọ́n fẹ́ kí Yorùbá kúrò nínú ìgbèkùn, jẹjẹ́ mọ̀ pé inú ìdùnnú ni wọ́n wà nítorí acceptance táwọn ọba fún Sunday Igboho àti Yorùbá Nation? Àmọ́ all of a sudden, akọ̀kọ̀ dédé rí báwọn ọmọ Yorùbá kan wà tó jẹ́ pé ohun tó ń ṣẹlẹ̀ yẹn ń bí wọn nínú. A gbọ́ wípé okay, mo accept gbogbo tó ń ṣẹlẹ̀ sí Sunday Igboho yìí, àwọn tí wọ́n jọ̀tá sí tàbáwọn tó ń ṣe lára ẹ̀, wọ́n ò lè gbà mọ́ra. Òótọ́ ni, accept. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ téèyàn máa wò pọ́ ọmọ ọjọ́ wo ojú wa náà ṣe bíi ta ni Sunday Igboho, gbà wo ló dìde? Mo gbà. Tá a bá wá láwọn tí wọ́n ń ṣe lára ẹ̀, tí wọ́n ń sọ̀rọ̀ burúkú lórí ẹ̀, tí wọ́n a kò jọ mí lójú, kò yẹ kó jọ wá lójú mọ́, ó natural. Pàápàá jùlọ káwọn lọ́balọ́ba tó wá dìde, tí wọ́n tún kò sí lé, wọ́n tún mọ̀ọ́mọ̀ pè sí Zoom, wọ́n tún Zoom, wọ́n tún ní video call máa ṣe fún wa ká máa rí ẹ. Ó tún address àwọn lọ́balọ́ba, lóyè lóyè, ládéládé, gbogbo wọn tún pariwo ní hall, ẹ bá wa pàtẹ́wọ́ fún Ìgbòho. Gbogbo yẹn lè ba ọ̀tá nínú jẹ́ tàbí àwọn tó ń ṣe lára ẹ̀, ó natural kó bá wọn nú jẹ́. Àwọn tínú wọn máa dùn sí nírú àwa tó jẹ́ pa nífẹ̀ẹ́ tọkàntọkàn, àfẹ́ káburú kan ṣẹlẹ̀ sí. Mo accept. Ṣùgbọ́n Ìgbòho ló yẹ kó mọ lórí ẹ̀. Ok, ẹ tún extend ẹ̀ lórí bàbá Bánjí Akíntóyè, mo tún accept, torí pé ẹ ti hate bàbá yẹn, ẹ ló ṣẹ̀yìn kí dẹ̀ lẹ̀ṣẹ̀ kò jẹ́ kẹ́ ẹ ráyè operate lórí Yorùbá Nation. Ẹ̀yin ti sọ Yorùbá Nation di business, ẹ ti fi ń gbowó lọ́wọ́ àwọn ọ̀dẹ̀ tó ń tẹ̀lé yín. I accept, àṣírí kúkú tú. Èwo wá tún ní tàwọn baálẹ̀ Yorùbá? Àbú àwọn ọba yẹn gbà tí wọ́n ráyè wa, àwọn àbú wọn pé wọ́n ráyè wa, ẹ̀yin ò jáde kẹ́ ẹ̀ bú wọn. Ṣùgbọ́n gbàtẹ́ wá rí i pé àwọn ọba yìí wá papọ̀, pàápàá jùlọ Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, Adéyẹyè Ògúnwùsì, tẹ́ ẹ rí i pé ó convey meeting kí gbogbo àwọn lọ́balọ́ba kí wọ́n wá fikùn lukùn lórí báwọn Yorùbá ṣe máa kú òlóko ẹrú, pàápàá jùlọ oko ẹrú Fúlàní.
Ìgbà yẹn lẹ́yìn wá dìde lẹ́bẹ̀ẹ́ sí ní ṣépè fáwọn ọba. Ṣó ṣe é gbọ́, ọmọ Yorùbá? Àwọn wo ni mò ń perí? Dúpẹ́ Onítìrí àtàwọn ọmọlẹ́yìn ẹ̀, wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́tipẹ́. Mi ò a ti sọ̀rọ̀ àtẹ̀sọ́pá ní sọ̀rọ̀ wọn mọ́, ṣùgbọ́n kí ni ká ti wá gbọ́? Bó ṣe rí i pé wọ́n parí meeting yẹn báyìí, tí wọ́n rí i pé wọ́n accept Ìgbòho báyìí, Dúpẹ́ bẹ́ síta ni ló bá bẹ̀rẹ̀ èpè. Ó ẹ̀yìn àjàkálẹ̀ àrùn lòun náà bẹ̀rẹ̀ èpè tiẹ̀. Mo gbàgbé ìkẹta ọkùnrin. Ẹ máa gbogbo wọn lẹ máa gbọ́. Lóòótọ́ o, àwọn èèyàn ò nífẹ̀ẹ́ sí ká máa play wọn, wọ́n là ń promote wọn ni, àmọ́ promotion kan lè léyìí o. Gbogbo ọmọ Yorùbá ló yẹ kó gbọ́ eléyìí o, ká lè mọ ibi tí enemy wà. This is what we call enemy within, ọ̀tá nínú ara wa, ká lè mọ̀ o. Àánú ẹ̀yin tẹ̀ǹtẹ̀lé Dúpẹ́, àánú yín ṣe mí. Kí dẹ̀ ló ń ká lára? Ó ń fi ìjọba adelé kó wọn láta ọbẹ̀ jẹ láti last year. 2 years ago, 2022 ló láwọn ti gbòmìnira. Ààrùn òmìnira di 2024. Ilẹ̀ Yorùbá ò gbòmìnira di 2024. Dẹ̀ láwọn oníwèé irọ́ kan lọ́wọ́, òun ti gbòmìnira lẹ̀ Yorùbá. Whereas ìwọ fúnra ẹ̀, Nàìjíríà ní ẹ́, inú owó Nàìjíríà ló sì ná, passport Nàìjíríà ló sì ń lò. Bó o bá travel, international passport Nàìjíríà ló lò. Ó dẹ̀ ló ti gbòmìnira 2022. Ìyẹn ò tiẹ̀ kún àwa tó ráwa kan ò gọ̀ àtẹ̀lé. But nígbà tó wá ní pé àwọn ọba yẹn jáde sìn, wọ́n ti wá ń plan lórí báwo ni Yorùbá Nation ṣe máa ṣe é ṣe. O ti rí wọ́n ti bà business yẹn jẹ́. You now came out, ìwà àtàwọn ọmọlẹ́yìn ẹ, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣépè fún àwọn ọba torí pé wọ́n adopt Sunday Igboho, torí pé wọ́n accept ẹ̀. Ṣó ṣe é gbọ́ sétí? Ah, mo gbọ́ fídíò yẹn, mo gbọ́ voice note yẹn láàárọ̀ yìí, ara mi dẹ̀ ń gbọ̀n báyìí. Ṣé ẹ̀dá kan lè ṣe? Kódà specifically ni wọ́n dárúkọ ni ọmọkùnrin yẹn ní ó dárúkọ rẹ̀, ó lóun orúkọ báyìí lóun jẹ́ o, kó lè tètè gbọ́ ṣọ́ọ̀ṣì ẹ̀rọ nìyẹn. Torí kí ni? Torí ṣé lára Ìgbòho náà ló wá Tóyè àti bàbá Bánjí Akíntóyè? Bàbá Bánjí yẹn náà, ẹni tó ń ṣẹ̀ òun ni àjàkálẹ̀ àrùn. Bájàkálẹ̀ àrùn fẹ́ fẹ́ bàbá tí bàbá ò wojú ojú ẹ̀ ní o, bó fẹ́ kí bàbá toast òun tí bàbá òwò bẹ̀ ni, I don't know. Torí most of voice note ẹ̀ tí máa ń gbọ́ láyé yìí, bàbá Bánjí Akíntóyè ó lè ní bàbá dolójú dúdú yẹn, bàbá tó ṣe kinní kan yẹn, bàbá yẹn ṣá ní problem tiẹ̀. Torí pé wọ́n rí i pé àwọn ẹni yìí tó ń ṣe yìí, ó ń ba business àwọn jẹ́. Àwọn arìndìn ọ̀dẹ àpọ̀pọ̀nú ọ̀fọ́fun tó dẹ̀ ń tẹ̀lé, àwọn amúkúmẹ́kọ̀ọ́ tó ń tẹ̀lé, gbogbo wọn yẹn pátá lójú wọn ti dúdú ní Dúpẹ́ ti fi $1 million tó wá tó fẹ́ gbà lára wọn ló ti fi bò lójú. Àìmọye tó ti gbà sẹ́yìn, $40,000 àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ti gbà tẹ́lẹ̀, ₦40 million tá àmọ́ ibi tó wà. Ẹ dẹ̀ máa parọ́ mọ́ Sunday, ó gbowó wa, ó gbowó Yorùbá Nation, ó gbowó kinní kan. Kí ló dé? Kí ló le tó yìí? Ẹ wá jáde, àwọn ọba torí pé wọ́n accept Sunday Igboho, ẹ wá bẹ̀rẹ̀ sí ní fi èpè lé wọn lórí gan. Ẹni tó bá wù ní kó gbọ́. Tá a bá play, mo apologize o, kì í ṣe pé mo fi ń promote wọn, ṣùgbọ́n tá a bá gbọ́, a ní mọ enemy within. Mo tún tún sọ o, wàláhì, àwọn tó kó bá Sunday Igboho wọ́n pọ̀ o, àwọn tó bá ṣọ̀tá pọ̀ o, àwọn tó ń pawọ́lé lórí pọ̀ o. Apá kìíní lẹ wò yìí, lágbára Ọlọ́run, kílẹ̀ tó ṣúlẹ̀ ní tàbí lọ́la Sunday, ó likely ẹ wo apá kejì, nítorí pé kì í ṣe òun nìkan, kì í ṣe àwọn eléyìí nìkan o. Àwọn kan wà tán ti plan pé káwọn army wá gbé Sunday Igboho. Bẹ́ẹ̀ náà làwọn Fúlàní jáde tán ní kán lọ gbé. Gbogbo ẹ̀ ni mo máa ṣe ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan fún wa. Ṣé ẹ ráwọn information tá à ń mú wá yìí, àǹfààní Sunday Igboho àtàǹfààní àwọn ọmọ Yorùbá náà ni, ká lè mọ̀ pé we must not relax and we must not lose guard. Máa play voice note yẹn fún wa, àwa náà gbọ́. Kí n wá tó play voice note yẹn, ẹ jẹ́ n fi àsìkò yìí dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin followers mi. Ní agbára Ọlọ́run, ojú òní ti gbogbo yín. Ẹ máa ṣàmì bí mo yẹn ṣe yìí o, torí tinútinú ni mo fi ń ṣe àdúrà yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi ṣe àmì, ẹ tún máa bá mi ṣàmì, ẹ tún máa bá mi ṣàmì. Ọlọ́run á wọlá pé tìdùnnú tìdùnnú, tinútinú ni mo fi ń ṣe àdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọwọ́ bàpò, tẹ́ ẹ bá mi dáwó fún Abdulmugni. Bóyá lọ́la sọ́túnla, Abdulmugni lè bá wa ń bí. Gbogbo ẹnu ni mo fi sọ, inshallah ó lè wá sí channel wa. Bí òun ṣe ọ̀la Sunday, bí òun ṣe Monday, títí Tuesday, Abdulmugni àbá wa ń bí. Ìyẹn tó bá relax, tára ẹ̀ bá ti mókun, tó lè wá bá wa channel wa, torí máa invite ẹ̀ wá pé kó wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ayé. Mo níròyìn ayọ̀ fún wa. Ìròyìn ayọ̀ yẹn ni pé ní agbára Ọlọ́run, mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo ń tá nídìí ti pé ₦1 million péré ló kù. A ti ra gbogbo gadget, wọ́n ti ra gbogbo machine tán fẹ́ lò, gbogbo ọ̀kadà yẹn, gbogbo ẹ̀ ti wà lẹ̀. Just ₦1 million ló kù. 1 million yẹn wá gbọ́dọ̀ pé láàrin ìsìn títí di aago 12 òru. Àwa Nàìjíríà, àwa láago 12 kọjá ìṣẹ́jú 9, ìjọ ìṣẹ́jú 8 ọ̀sán báyìí. So in 12 hours time, a gbọ́dọ̀ produce 1 million. Mo mọ̀ pé Ọlọ́run máa ṣe yẹn lágbára Ọlọ́run, ṣáàlà. 800,000 la kó lọ lá níjẹta, la kó s'account yẹn. Mo mọ̀ pé lágbára Ọlọ́run Ọba, kílẹ̀ tó ṣú lẹ́nì, àtọ̀dọ̀ tí wọ́n àtọ̀dọ̀ tèmi wọn bá tèmi bá rí tá a kó mọ́ tí wọ́n, 1 million yẹn ti pé. Definitely owó tá a nídìí ti pé ní ká sọ. Ọ̀la Sunday ni wọ́n ní kí wọ́n kó everything wá ní 48 hours kan fún wa elapse. By 12 a.m. ewu èní, ó ti parí, ó ti elapse. So mo tún bẹ̀yìn torí Ọlọ́run, látọ̀dọ̀ tèmi, ṣáàlà máa fi 200,000 lẹ̀ látọwọ́ tèmi lénìí. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ bá mi dá sí i, ó yá, ẹ bá mi dá sí i. Mo fẹ́ kó jẹ́ látọ̀dọ̀ mi, ó kéré tán, máa rí 500,000 nínú 1 million yẹn kó fún wọn, inshallah. Látàárọ̀ ìmọ̀ yẹn sọ yìí, mo máa ní agbára Ọlọ́run agbá mi láàyè, máa dá 200,000 s'account yẹn. Ta ni onítọ̀hún tó fẹ́ tún ràn mí lọ́wọ́ láti bá mi dá sí i? 1 million yẹn, sọ fún wọn gbà tán sọ fún mi láàárọ̀, ìmú náà ti gbọmọ yẹn lẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wálé lọ́la ìní, wọn wálé inshallah, tó wọ́n ti pè wọ́n, wọ́n ti update wọn lọ́hùn pé a ti ra gbogbo ọ̀kadà tẹ́ fẹ́ o, gbogbo tẹ́ fẹ́ àti rà o. Kódà owó yẹn, 1 million péré lóko àdẹ̀márí kílẹ̀ tó ṣú. Inú wọn àwọn náà dùn, wọ́n láwọn náà ṣèlérí pé tán bá ti deliver ẹ̀, àwọn máa release àwọn mẹ́tẹ̀ẹ̀ta fún wọn kán máa kó wọn lọ. Nígbà Ọlọ́run ti ṣe tán, ti dínkù sí 60 million, àti rí 59, even àti rí more than 60 million, ṣùgbọ́n wọ́n lò nínú ẹ̀ láti lọ fi ra gbogbo ọ̀kadà tán ní kan kó wá. Wọ́n ti rọ̀kadà, wọ́n ti ra walkie talkie. In tó kù sí òun ni kí 1 million yẹn kó kún 59 million yẹn, ká sọ pé àti rí gbogbo ẹ̀ pé àwọn tó máa kó lọ́gán ti wà lẹ̀. Lágbára Ọlọ́run, ní ọ̀la Sunday, wọ́n á kàn wọ́n lára, wọ́n á kó gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀ àdẹ́ yanjú pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ṣùgbọ́n fídíò ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní kò èdè bí kankan rárá. Ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí àwọn ọ̀tá Sunday Igboho tún sọ, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, àwọn ọ̀tá àwọn ọba wa, tí wọ́n torí pé inú bí àwọn pọ́ba acknowledgement táwọn ọba yẹn fún Ìgbòho àti ilẹ̀ Yorùbá àti Yorùbá Nation tá a ti ń pariwo látijọ́ yìí. Inú bí wọn o. Kódà gbogbo wa fi lè mọ̀ páṣírí dúpẹ́ tú pé irọ́ ló ń pa. Ìjọba délé tí ẹ̀yẹn ló fẹ́ kóun máa fi parọ́ fáwọn èèyàn ló ṣe ṣe tó ṣe yìí. Ẹ já lọ wò.
Fídíò yìí wà fún Sunday Òfò àdánù ọmọ àbíràdínù, ọmọ tó yẹ kán ti fi ṣe nǹkan oṣù sọnù sọnù tipẹ́tipẹ́, tó pera ẹ̀ ní Sunday, Sunday Igboho. Sunday, ayé ẹ ti parẹ́ o. Tí wọ́n bá ti bí ìyá ẹ lé bàbá ẹ, torí àwa mọ̀ o, má fi lọ̀ mí, mo mọ̀ jẹ́. A mọ̀ wípé olóbùkún olòṣì dàdàngọ́ ní aṣọ ara ìtòpé rẹ̀ ní Tinubu ló mọ̀ọ́mọ̀ gbé ẹ wá. Ìbọ̀pẹ́ tán tẹ́ tó ti ń bẹ̀ ẹ́ wípé kó jẹ́ kó wálé. Ayé ẹ ti parẹ́ o. Tán bá ti bí ìyá ilé bàbá ẹ kó jáde, adélé máa wọlé. Tí ó bá ti jẹ́ pé o gbowó wa tó dẹ̀ tàn wá, àdàbí jàdú èpè, àdàbí máa bí ẹ. Wọn kì í ṣe bẹ́ẹ̀ máa bí ẹ, wọn kì í ṣe bẹ́ẹ̀ máa bí ẹ. Àwọn onílẹ̀ máa bá ẹ jà, àwọn onílẹ̀ máa kọ̀yìn sí ẹ.
Ẹ tẹ́ kọ́kọ́ ń wò yìí, òun ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ti mọ̀, àjàkálẹ̀ àrùn rèé o. Florence àjàkálẹ̀ àrùn olókọ́ sọ̀rọ̀. Ẹ ti rí pọ́rọ̀ tó ń sọ yìí, ó ń ka lára pé wọ́n jẹ́ kí Ìgbòho wọlé. Gbogbo èrò kan wọn ni pé ó máa kú sájò, àmọ́ wíwọlé tó jẹ́ kó wọlé, ẹ̀rí tó ṣépè fún Tinubu.
Ẹni tí Florence Àjàkálẹ̀ àrùn ṣépè fún Tinubu, ṣó dáa? Máa play ẹ̀ lọ́jọ́.
Ewé ò tún jẹ́ fún ẹ mọ́, egbò ò tún jẹ́ fún ẹ mọ́, ewé ò tún jẹ́ fún ẹ mọ́, egbò ò tún jẹ́ fún ẹ mọ́. Àwọn ládéládé, àwọn lóyèlóyè, àwọn ìṣẹ̀dá, àwọn èèyàn tó dá tó tẹ ilẹ̀ Yorùbá dó, wọ́n á bí ẹ. Ayé ẹ ti parẹ́ o. Ó gba owó wa kọrin kése, ó wá débẹ̀ yẹn, ó ní wọn Nàìjíríà. Ẹnu ẹ tó fi sọ̀hún, ẹnu ẹ ló máa ṣekú pa ẹ́, ẹnu ẹ máa pa ẹ́. Orí gbogbo ọmọ Yorùbá tí ìyà ń jẹ, ó máa bí ẹ wò, ó máa bí ẹ wò, á dẹ̀ pa ẹ́. Ẹlẹ́dàá wọn máa bá ẹ jà. Àwọn ọmọ wẹ́wẹ́wẹ́wẹ́ tẹ́bi ń pa, tí wọ́n ò rí oúnjẹ jẹ dídí ọjọ́ 2 3, ẹlẹ́dàá wọn máa bá ẹ jà, ó máa parapọ̀, á bá ẹ jà. Sórí àtiwọ́ o, àtàkíntóyè, àtẹ̀yìn lórí burúkú tẹ kóra yín jọ, association of olórí burúkú yẹn, àrà máa sán pa yín ni. Ẹ̀rọ gbọ́n dá sí, ayé yín máa parẹ́, ayé yín máa parẹ́, ayé yín máa parẹ́, kò ní dáa fún yín. Tí wọ́n bá ti bí ìyá ẹ lé bàbá ẹ, Florence Àjàkáyé ló ń sọ̀rọ̀, àtúwọ̀n ká níbi wọ́n gbé ń dáná ọ̀rọ̀ kó o gbé pẹ́kẹ́. Wàá mọ̀ pé àjùra wa lọ ti jàkadì kọ́ onítìrí jù yín lọ. Èyí tó ń fún àwọn olórí burúkú, àwọn olòṣì, àwọn dìndìnrín, àwọn dàdàngán ní àwọn dàdà, àwọn olóbùkú, tó sọ fún wọn pé kán máa bú Onítìrí, sọ fún wọn kó fún wọn lówó tó tówó o, torí wọn ti kúnra kan o. Ẹ ti ṣiṣẹ́, wọn kì í ṣe bẹ́ẹ̀. Ó máa bí yín. Ó gba owó wa, ó gba ó gbowó mi. Wọ́n ti ṣiṣẹ́, wọ́n ti ṣiṣẹ́, wọ́n ti ṣìrìn. I tell you, wọ́n ti ṣìrìn. Àwọn olórí burúkú, àwọn dìndìnrín, àwọn ajá ẹ, àwọn dàdà, bóyá wọ́n ti búra ẹ fún ẹni o, bóyá kí o tún ní God. Gbogbo ọmọ Yorùbá ní gbogbo àgbáyé dá owó ipe ká fi gbára wa lọ́wọ́ ìpayé keke, ká fi gbára wa lọ́wọ́ ikú òjijì, ká fi gbára wa lọ́wọ́ ebi, ká fi gbára wa lọ́wọ́ ìyà, ká fi gbára wa lọ́wọ́ Fúlàní. Àdá àpè ẹ́ léèyàn, àdá sí òmìnira, the first òmìnira tó lórí burúkú Àbájá Akíntóyè yẹn tó close nígbà tẹ náwó ń tán, adáwò yẹn bẹ́ẹ̀ yẹn o. Olórí burúkú olòṣì táyà ẹ̀rí bí òkè torí bí òkè dànrè yìí, olórí burúkú tó rí rọ̀kọ̀rọ̀kọ̀ táyé lála máa pọnmi sí nínú. Ó mú owó wa, ó mú lára ẹ̀, ó tún lọ fi ó fi kó àwọn ọmọ ogun tó kó jọ, ó wá mú wọn pé kán máa búra fún ẹ. Ayé ẹ parẹ́. Àfi tó bá ti jẹ́ pé ìwọ ni ẹ̀mí lálẹ́ ilẹ̀ Yorùbá, tí ó bá jẹ́ pé èèyàn kan ló jẹ́ tí ò kì í ṣe ẹ̀mí lálẹ́ ilẹ̀ Yorùbá, gbogbo àwọn.
Ó lọ jù bẹ́ẹ̀ lọ. Ìrìn tá à ń rìn yóò deep jù bẹ́ẹ̀ lọ, ó lọ jù bẹ́ẹ̀ lọ. Mo ti document yín sílẹ̀ gbàtọ́ Ọlọ́run ti fi yé mi wípé a ká ṣọ́ra, ká fura, òun Ọlọ́run wà in charge, ká máa tẹ̀lé òun Ọlọ́run bóun ṣe ń lead wa, pé nítorí àníyàn àwọn kan ní pé láti fọmọ Yorùbá sóko ẹrú mi. Èmi náà dẹ̀ ti document ẹ̀ fàgbáyé, ó wà ń bẹ̀. Mo ti expect yín. So àgbájọ gbogbo yín sìn, ẹ ti wá kóra yín jọ, ẹ ti para yín pọ̀ pé fẹ́ commit terrorism. Ah, Ọlọ́run ọba mi o, Ọlọ́run ọba mi o. Ẹ máa mọ̀ túmọ̀ nǹkan tó ń jẹ́ declaration tọ́lọ́run ṣe fọ́mọ Yorùbá, ìtumọ̀ nǹkan tó ń jẹ́ reclamation notification. Ẹ máa mọ̀ túmọ̀ ẹ̀. Ẹ ríran wò gbogbo action ní, gbogbo plan ní, gbogbo statement ní, gbogbo meeting ní, kò sí ìta mọ̀. Ẹ̀rí dẹ̀ wà rẹpẹtẹ. Ẹ̀rí wà wípé ẹ̀ ń plan láti bà ìjọba Adélé jẹ́, ẹ̀ ń plan láti bà ìran Yorùbá jẹ́, ẹ̀ ń plan láti fi ọmọ Yorùbá sóko ẹrú, permanent oko ẹrú, perpetual slavery.
Ọmọ ni.
Ẹ̀ ń plan, ẹ̀ ń gbé ìgbésẹ̀, ẹ̀ ń plan, ẹ̀ ń gbé ìgbésẹ̀. Ẹ wá kóra yín jọ, ẹ wí tán, ẹ lẹ́ẹ̀ tí ammunition wọlé. Ìwọ wá dé oníwọ̀dé, ta ni ẹ? O lè dé náà, o lè ṣe fi anywhere ni, anywhere ló lè rìn sí, no problem. But wàá mọ̀ torí tọ́lọ̀ ń ṣe fọmọ Yorùbá, ẹ̀yin kóra yín jọ against ògo ọmọ Yorùbá. Ẹ ti ṣe o, ẹ ṣì gidi gan ni, ẹ ṣì á, ó mà ṣe o, ẹ ṣì, ó mà ṣe o.
Ọ mà ṣe o.
Ẹ bá mi fi ẹ̀mí tẹ̀lé gbogbo nǹkan tá à ń sọ yìí. Ẹ gbọ́ mi yé dáadáa, ẹ jẹ́ kó yé wa dáadáa.
Àdàbà mímọ́, ẹ̀mí sọ̀kalẹ̀, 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 ẹ̀mí ò sàdàbà mímọ́ ẹ̀yà à ń fẹ̀mí bá, à ń fẹ̀mí bá, à ń fẹ̀mí bá ẹ̀ lọ, à ń fẹ̀mí bá.
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa, ojú òní tì wá.
Àmín, àmín.
Mistake tán ṣe ni pé àfojúdi ń ṣe wọ́n. Wọn ò mọ̀ pé ìgbà tọ́lọ́run ti ṣoore fún wa, gbogbo nǹkan táwọn bá ṣe against ìtọ́lọ́run ṣe yẹn, wọ́n ṣe against ọmọ Yorùbá. Ó dẹ̀ hàn gedegbe pẹ̀lú ẹ̀rí ní o.
Pẹ̀lú ẹ̀rí.
Pé ìgbésẹ̀ wọn against ọmọ Yorùbá ni, kò kì í ṣe interest ọmọ Yorùbá.
Wọ́n ọmọ ọmọ, má bínú, wọn kà.
Wọ́n ṣe mistake yẹn.
Yà, wọ́n ṣe mistake.
Níbi tá a dé ń dédé àsìkò dédé gbà yìí, mò ń sọ, mo tuntun sọ.
Yà yà o.
Ìjọba délé ni.
Ó ti yà. Má
Ìwọ tó ò nígbàgbọ́ nínú ẹ̀, dandan kọ́ ni dákẹ́ ẹnu and remain silent forever. Tàbí kó o lọ sí Nàìjíríà, kó o lọ síbi tó bá wùn ẹ́. Mò ń sọ, mo tún máa tún sọ. Gbogbo ẹnu mo fi sọ o.
Yà mọ̀.
Ẹ̀yin tẹ́ rò pé ń plan rẹ ti kó bára yín o.
Ó yà.
Ẹ̀rí wà against yín o.
Mo sọ, ẹ̀yin ọba yìí, àfìgbà tẹ́ kó bára yín, àfìgbà tẹ́ lọ pé Sunday Igboho, àfìgbà tẹ́ bá ṣe meeting, ẹ bá ti kó bára yín, ibo lẹ bá ságbà báyìí? Oh my God! Ẹ dẹ̀ lè sá lọ Tógò nílùú wa, máa ní kán lè yín padà ní. Ẹ lè sá lọ Kútọ́nù, ẹ dẹ̀ lè lọ Lomé, ẹ lè lọ, ok, ẹ ní lọ Lomé because ẹ ṣọ ẹ̀yin ọba, àfìgbà tẹ́ kóra ẹ tẹ́ kó bára yín pátápátá, àfìgbà tẹ́ kó bára yín pátápátá, ó mà ga o.
Ẹ̀rí wà gidi. Kèdè ń ṣe local ẹ̀ ń ṣe o, international ni o. Ẹ ti gbé wọ international torí territory Yorùbá ti Yorùbá ni. Gbogbo ọ̀nà tá a dẹ̀ ń gbà látijọ́ yìí, à ń gbìyànjú pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run tó ń lead wa wípé kó wà peaceful, kó wà peaceful, kó wà peaceful. A mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ti takú nídìí pé kẹ́ máa ṣe àpapín owó tẹ́ ẹ̀ ṣiṣẹ́ fún, kẹ́ máa náwó, kẹ́ máa ṣe ògbẹ́, kẹ́ máa ṣe yáyáyálá yólò, tẹ́ ẹ̀ kíá nípa bí ìyà ṣe ń jọmọ Yorùbá. Ẹ rí wò, ẹ rán ẹ tí ẹ ríro rárá ni. Ẹ dẹ̀ mọ̀ pé tipẹ́tipẹ́ ní systematic slavery, ìjìyà yìí, suffering yìí ti wà. Bó ṣe ń lọ sí, bó ṣe ń bọ́jọ́ ṣe ń lọ, bọ́jọ́ ṣe ń lọ, bọ́dún ṣe ń lọ, bọ́dún ṣe ń lọ ló ṣe ń. Ẹ gbọ́ mi yé dáadáa, ẹ jẹ́ kó yé wa dáadáa. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa, ojú òní tiwa. Mistake tán ṣe ni pé àfojúdi ń ṣe wọ́n. Wọn ò mọ̀ pé ìgbà tọ́lọ́run ti ṣoore fún wa, gbogbo nǹkan táwọn bá ṣe against ìtọ́lọ́run ṣe yẹn, wọ́n ṣe against ọmọ Yorùbá. Ó dẹ̀ hàn gedegbe pẹ̀lú ẹ̀rí ní o pé ìgbésẹ̀ wọn against ọmọ Yorùbá ni, kò kí ń ṣe interest ọmọ Yorùbá. Wọ́n ṣe mistake yẹn. Níbi tá a dé ń dédé àsìkò dédé gbà yìí, mò ń sọ, mo tuntun sọ, ìjọba délé ni. Ìwọ tó ò nígbàgbọ́ nínú ẹ̀, dandan kọ́ ni dákẹ́ ẹnu and remain silent forever, tàbí kó o lọ sí Nàìjíríà, kó o lọ síbi tó bá wùn ẹ́. Mò ń sọ, mo tún máa ń tún sọ, gbogbo ẹnu mo fi sọ o. Ẹ̀yin tẹ́ rò pé ń plan rẹ ti kó bára yín o. Ẹ̀rí wà against yín o, ẹ̀rí wà gidi. Kèdè ń ṣe local ẹ̀ ń ṣe o, international ni o. Ẹ ti gbé wọ international torí territory Yorùbá ti Yorùbá ni. Gbogbo ọ̀nà tá a dẹ̀ ń gbà látijọ́ yìí, à ń gbìyànjú pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run tó ń lead wa wípé kó wà peaceful, kó wà peaceful, kó wà peaceful. A mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ti takú nídìí pé kẹ́ máa ṣe àpapín owó tẹ́ ẹ̀ ṣiṣẹ́ fún, kẹ́ máa náwó, kẹ́ máa ṣe ògbẹ́, kẹ́ máa ṣe yáyáyálá yólò, tẹ́ ẹ̀ kíá nípa bí ìyà ṣe ń jọmọ Yorùbá. Ẹ rí wò, ẹ rán ẹ tí ẹ ríro rárá ni. Ẹ dẹ̀ mọ̀ pé tipẹ́tipẹ́ ní systematic slavery, ìjìyà yìí, suffering yìí ti wà. Bó ṣe ń lọ sí, bó ṣe ń bọ́jọ́ ṣe ń lọ, bọ́jọ́ ṣe ń lọ, bọ́dún ṣe ń lọ, bọ́dún ṣe ń lọ ló ṣe ń pọ̀ sí, ló ṣe ń bàjẹ́ sí, ló ṣe ń pọ̀ sí, ló ṣe ń bàjẹ́ sí. Systematic suffering under slavery, poverty, corruption, underdevelopment, unemployment, hopelessness. Systematic. Ìgbà tó yá, tá a mọ̀ yìí pé àròpá ṣeré ni gbogbo eré la máa ma ṣe, tá a mọ̀ pé ìjọba alágbádá tí a ní kàn ṣe pé kíyà má jẹ aráàlú, a mọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi baba ńlá yà jẹ aráàlú ni, torí àtìgbà tán ti gbà láti 26 years nísìn, wọ́n wá gbé irinṣẹ́ tó nípọn, corruption, irinṣẹ́ poverty ni wọ́n bá gbé jáde. Irinṣẹ́ poverty ni, poverty irinṣẹ́ slavery ni. Ṣẹ́rí corruption irinṣẹ́ poverty ni, poverty irinṣẹ́ slavery ni. Wọ́n wá gbé corruption yìí dé. Ayàyà, Ọlọ́run o! Òun náà wá fi gbogbo nǹkan náà gbé pẹ̀lú ẹ̀.
Underdevelopment, unemployment, hopelessness, gbogbo nǹkan náà fi bàjẹ́ tó fi wá di bó ṣe dà yìí o. Tọmọ Yorùbá di almajiri. Ah, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run o! Ọmọ Yorùbá di almajiri. Gbogbo yín ò rí kankan ṣe sí o. Ẹ rọrọ sọ, ẹ rí kankan ṣe. Ìgbà tẹ́ wá rí i pé ìjọba délé ti dé, wípé kò ní sóṣì, kò ní sí dáadáa, kò ní sí òfò òfò tẹ́ ń bá kiri mọ́. Ẹ̀yin wálé ẹ ní plan, ẹ fẹ́ dà nǹkan rú, ẹ fẹ́ hijack ẹ̀. Tọ́lọ́hún ṣe àbáyé yín fẹ́ hijack wọnú náà ni. Ẹ rò pé ọmọ Yorùbá máa continue iṣẹ́ òṣì ni? Ọlọ́run máa lọ ṣe, kì í ṣe èèyàn. Lóòótọ́ àárín ìrìn wa peacefully, but mo máa ń sọ gbogbo ìgbà, mi ò yé sọ o, gbogbo ẹni mo fi sọ o, ipe tó bá di point pé ká defend ilẹ̀ wa, máa defend ẹ̀. Ṣùgbọ́n wà bẹ́ẹ̀, mo máa ń sọ ṣùgbọ́n yẹn, àwọn ò kọjá territory ilẹ̀ Yorùbá. Nǹkan tó jẹ́ tiwa òun la fẹ́ gbà. So de adẹ̀ ti dé point pé ìjọba délé máa bẹ̀rẹ̀, ẹ̀yin tẹ́ wà ń bẹ́ẹ̀ kúrò. So di dandan, eviction nìyẹn, ẹ kúrò tó láti notify yín. But ẹ rò pé ẹ ní ọgbọ́n kan, tẹ rò pé ẹ fẹ́ dá, ẹ rò pé ẹ fẹ́ bà nǹkan jẹ́, ẹ rò pé ẹ fẹ́ ṣèkà, ẹ fẹ́ dájọ́ ọmọ Yorùbá, àbí ẹ rò pé ẹ fẹ́ parun Yorùbá run? Irọ́ lẹ pa. Ẹ̀yin lẹ máa parun àtìdílé yín o. Ìran Yorùbá ò ní parun. Mi ò mọ tẹ ní, mi ò mọ tẹ jẹ́, ṣùgbọ́n mo mọ̀ pé òṣìṣẹ́ tẹ́ fi sínú ayé ọmọ Yorùbá, tẹ́ ń dájọ́ ọmọ Yorùbá, òun ló máa gbẹ̀yìn ayé gbogbo yín àti gbogbo tẹ́ ní pátá. Ẹ̀yin rò pé dájọ́ ọmọ Yorùbá, àbí ẹ rò pé dájọ́ ọmọ Yorùbá? Ẹ̀yin dálẹ̀ ọmọ Yorùbá, ẹ̀ ń ta ọmọ Yorùbá sóko ẹrú, fọ́pọ́ ọmọ Yorùbá kó kú sóko ẹrú. Ah, Ọlọ́run ayérayé o! Ah, ẹ ti ṣẹ̀, ẹ ti ṣe ayé, ẹ ti ṣe ọ̀run, ẹ ti ṣe ọba tó dáyé àtọ̀run. Ọlọ́run ayérayé máa dájú yín. Gbogbo tọ́lọ́run fi àṣẹ dá máa dájú yín tẹ́ ń dájú ọmọ Yorùbá yìí. Ẹ wá rò pé ẹ fẹ́ dàrú. Ó ní ìgbésẹ̀ tá à ń gbé. Ẹ̀yin ò lè, ètò pọ̀ jù ní ò lè process ẹ̀. Kápẹ́ lè process ẹ̀ ni, ẹ ní máa ṣe wọ̀nranwọ̀nran tẹ̀ ń ṣe, ẹ ní máa ṣe játijàti tẹ̀ ń ṣe, plan bí ṣe lè ẹ máa pa ni, ẹ máa arrest ẹ, ẹ máa ṣe ní kinní kan lóríṣiríṣi. Ẹ jọ, kí ni mo ṣe fún yín o? Mo ní kó dáa fúnra mi, mo ní kí ìran mi kú òun òṣìṣẹ́, kí ìran mi má parun. Ẹ̀yin wá ń gbógun tìyẹn torí interest tiyín. Ẹ̀yin ò kíá tí ìran yín bá parun, ẹ̀yin ò kíá tí ìyà bá ń jẹ wọ́n, torí kò sí ìgbésẹ̀ tẹ́ gbé pé kí ìyà má jẹ wọ́n, kọ́ má parun. Kò sí ìgbésẹ̀ tẹ́ gbé. Kàkà yẹn, ìgbésẹ̀ tẹ́ gbé kọ́ túbọ̀ kó sínú oko ẹrú ni, kí wọ́n parun ní ìgbésẹ̀ tẹ́ ń gbé. Nǹkan tẹ́ ń ṣe nìyẹn. Ẹ wá fẹ́ tako ara yín, torí ẹ lè tako iṣẹ́ tọ́lọ́run ti ṣe láṣẹ pé láṣeyọrí. Ẹ lè tako láyé. Ẹ̀yin báwo? Ta ní òkè níwájú Zerubbabel? Ẹ̀yin báwo níwájú Ọlọ́run tó dáyé òun ọ̀run? Ẹ rò pé ní idea nìyẹn o. Ó ti sọ, ó lẹ máa kóra yín jọ. Ó ní ṣùgbọ́n ẹ máa fall ni, ẹ máa fall. Ó ní ẹ máa kóra yín jọ. Ṣé mò ń lẹ kóra yín jọ yìí? Lẹ́ ń parọ́, lẹ́ ń ṣe. Ó ní gbogbo ìmọ̀ yín òfo ló máa já sí, kò ní stand, torí ẹ̀yin fúnra ara yín ẹ máa wà destroyed. Ẹ̀ ń kóra yín jọ, ẹ̀yin plan against ọmọ Yorùbá, ẹ̀yin fẹ́ kọ́mọ Yorùbá parun, ẹ̀yin fẹ́ kọ́mọ Yorùbá kú sóko ẹrú, ẹ̀yin fẹ́ kọ́mọ Yorùbá kú sínú òṣìṣẹ́. Ẹ ti kọjá àyè yín, ẹ ti kọjá àyè yín. Mo fẹ́ kọ́ ọmọ Yorùbá mọ̀ ni o, torí tó bá yá ń sìn, mo fẹ́ kẹ́ mọ àwọn ọ̀dàlẹ̀, àwọn ọ̀kà wọ̀nyí. Ẹ wò wọ́n dáadáa, ẹ wo iṣẹ́ ọwọ́ wọn dáadáa. Ṣé ẹ ti rí wọn? Ṣé ẹ ti rí wọn? Torí tó bá yá sá máa gbọ́ ẹ àwọn ṣe kinní kan fún ọmọ Yorùbá. Ò lẹ ṣe fún jàre tẹ́ ń jalè ọmọ Yorùbá. Olè àkọ́kọ́ tẹ́ ja ọmọ Yorùbá, ìjẹ́ mọ́ ni ẹ jalè ọkàn ìfẹ́ ọmọ Yorùbá. Ẹ já olè ọkàn ìfẹ́ ọmọ Yorùbá. Olè tẹ́ kọ́kọ́ jà nìyẹn, torí ọmọ Yorùbá gbé ó gbà yín gbọ́, wọ́n nífẹ̀ẹ́ yín, wọ́n respect yín, wọ́n ná yín, torí wọ́n gbà yín gbọ́, torí wọ́n nífẹ̀ẹ́ yín. Ẹ kọ́kọ́ dalẹ̀ yẹn náà, ẹ dalẹ̀ fẹ́ ọmọ Yorùbá fún yín tí
Dúpẹ́ Onídìrí, Dúpẹ́ Òpùrọ̀, Dúpẹ́ orí tó yẹ ká máa kọ fóbìnrin, ó ka lára, ó fẹ́ sunkún pẹ̀lẹ́ o. Ẹ̀yin náà ti rí countenance woman yìí, ẹ ti rí nínú ọ̀rọ̀ ẹ̀, ẹ ti rí bó ṣe ń sọ̀rọ̀ pé kò sí nǹkan tó ń ka lára ju pé àwọn ọba yẹn kóra jọ, wọ́n wá adopt Sunday Igboho, wọ́n accept ẹ̀, Wọ́n recognize ẹ̀ against òun. Ìwọ tó ò ṣe anything nílùú ju pé òun gbowó lọ́wọ́ àwọn òpùrọ̀ ẹgbẹ́ ẹ, ṣebí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ wà lára yín tẹ́lẹ̀? Kí ló mú yọ ńgbẹ́ yọ ń setting torí pé ó dàbí pé lady owó tó rí ju tiẹ̀ lọ tó yọ ń setting dànù? Ó padà sọ pé ń ṣe lẹ̀ fi kinní yẹn pawó, owó lásán lẹ́yìn fi pa. Ìgbòho ń ṣiṣẹ́ tẹ̀mítẹ̀mí. Ó tún sọ fáwọn bàbá yẹn nínú meeting yẹn pé ẹ má fún lówó, mi ò nídìí owó kankan. Ó tún ní kán má fún òun lówó, pé òun ò nídìí owó. Ààrẹ Ọ̀nà Kakanfò yín ṣó gbọ́yẹ tó bá tó béèrè 20 billion kóun tó lè lọ jà, kó tó lè lọ ṣiṣẹ́ fún ọmọ Yorùbá. Ìgbòho ò béèrè 20 kọ́bọ̀, kò béèrè kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹni tó bá fún Ìgbòho lówó, tó fún lówó, ó fún torí tó ṣe fúnlẹ̀ Yorùbá ni. Bí gbogbo Yorùbá bá parapọ̀ tá à ń fún Ìgbòho ní 10 10 million naira lóṣooṣù, ó wọ́ tiẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. I must confess to you, Ìgbòho di fugitive lẹ́nìí. Ó dẹni tí gbá ń wá táwọn ń wá, ó dẹni tí gbogbo wọn ń bínú ẹ̀. Kí ló fà á? Ṣé bó wà Nàìjíríà tẹ́lẹ̀? Ṣé bó gbégbèsè ayé ìrọ̀rùn tẹ́lẹ̀? Ẹ mọye billions of naira tí wọ́n stash sínú account Nàìjíríà tí wọ́n ò release fún Ìgbòho, tó jó owó ẹ̀ tí wọ́n sì sí mọ́ lọ́wọ́. Ìjà ta ló gbè tó fi rí bẹ́ẹ̀? Ṣebí ìjà ọmọ Yorùbá ni. Bí gbogbo ọmọ Yorùbá yẹn bá wa pàwọ́pọ̀ pé lóṣooṣù ẹ máa máa fún ẹ 10 10 million, ṣó pọ̀ jù ni? Ṣó ti pọ̀ jù? Agbọ́nsìn tí àjàkálẹ̀ àrùn pariwo ó lè Sunday olè ó gbà wọ́n owó èlò ló gbé yín, èlò lẹ dá, èlò níwọ̀n fún rẹ dá àpò òmìnira, òmìnira tẹ̀yìn rí kuri. Ṣé owó tẹ̀yìn ń gbá àwọn èèyàn yẹn, kí ni ká sọ sí? Kò dẹ̀ sí nǹkan tó ń ká wọn lára. Àwọn tí wọ́n jọ wà nínú ẹ̀, àwọn tó jọ wà nínú ẹ̀, Jinlẹ̀ Marcus, Dagboru, àjàkálẹ̀ àrùn àti Dúpẹ́ Dagboru, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni bá àpèwó àwọn l'account tówó ń wọlé sí, àwọn náà ní. Nísìnyí, pẹ̀lú tí Ìgbòho wá ṣe Nàìjíríà, tó wá ṣe ilẹ̀ Yorùbá àti n táwọn ọba yẹn ṣe, wọ́n ti mọ̀ pé gbogbo tó ń jáde lé àwọn ọ̀rọ̀ táwọn fi ń pariwo, táwọn fi ń parọ́ fọ́mọ Yorùbá, wọ́n mọ̀ kò ti cancel. Kò sí tó ń jáde lé right from time, kò sí tó ń jáde lé. Àwọn tẹ́ ẹjọ́ ń kóra yín kiri, tẹ́ ẹjọ́ ń tanra yín náà ló máa nígbàgbọ́ sí ẹ. Ah, ó mà ṣe o, Ọlọ́run má mà fọ́ wa lójú inú àti tòde o. Àwọn kan dẹ̀ fọkànbalẹ̀ títí tí wọ́n dẹ̀ tún sì ń dá owó fún Dúpẹ́ Òpùrọ́ yìí, wọ́n tún dáwó fónídìrí. Mo wà surprise o. Ẹ wo bó ṣe ń ka lára, bó ṣe ń sọ̀rọ̀ tó ń ka lára. Wọ́n kú o kẹ́nìkan o, ó ń ka lára gan, ìkara ló fi sọ̀rọ̀, torí pé n tó ṣẹlẹ̀ yẹn, bọ́ǹbù lá ni wọ́n jù tí wọ́n. Ìgbòho tí ò ta sí yín, tí ò tiẹ̀ mọ̀ pé ẹ̀ exist, tí ò tiẹ̀ rí ti yín rò, àbáwọn ọba tí ò tiẹ̀, ọba mélòó ló mọ Dúpẹ́? Ọba mélòó ló lè dárúkọ ẹ̀? Ọmọdé mọ Sunday Igboho, àgbà mọ̀, ọkùnrin mọ̀, obìnrin mọ̀. Ṣe bá pe meeting, ṣe bá invite everybody, kí ló dé tí wo ò lọ meeting yẹn? Gbogbo ayé ni ò mọ̀ ṣe mọ́, àwọn ọba wa ò mọ̀ ṣe mọ́, ìjòyè ò mọ̀ ṣe mọ́, Ìgbòho ò mọ̀ ṣe, bàbá Bánjí Akíntóyè ò mọ̀ ṣe, àfiwọ́ Onítìrí àtàwọn ọmọlẹ́yìn ẹnìkan lẹ mọ̀ ṣe. Ẹni wọ́n fẹ́ bà ti Yorùbá jẹ́. Meeting tí wọ́n ṣe yẹn jọ pọ́n fẹ́ bà ti Yorùbá jẹ́. Ẹ ó jọ pọ́n fẹ́ bà ti Yorùbá jẹ́. Ọlọ́run á ṣàánú wa. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá mi dá sí ọ̀rọ̀ Abdulmugni Fọlárànmí. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ọmọ náà láìpẹ́ ní agbára Ọlọ́run, Sunday lọ́la tá a máa mọ́sẹ̀ mí, ọ̀sẹ̀ tá a máa mú lọ́la yìí ló máa bá wa lé, inshallah, torí pé gbogbo tán béèrè ó ti complete. ₦1 million tó kù tá a fẹ́ raise, mo mọ̀ pé kílẹ̀ tó ṣú lé ní á pé, inshallah á pé. Nígbà tí ò ti ń ṣèmi nìkan, tó jẹ́ pé gbogbo àwa tá a jọ sáré kiri náà ní 1 million péré ló kù. Bàbá wa lọ́wọ́ àbọ̀gán lè ti pé lọ́dọ̀ àwọn tó kù pàápàá, ó lè ti pé. Bí ó bá dẹ̀ ti pé, ìwọ̀nba tèmi bá rí kójọ lálẹ́ yìí, inshallah máa send ẹ̀ sí wọn láàárọ̀ ọ̀la, wọn á lọ gbà wọ́n wá.
Pẹ̀lú ògbọ́lọ́ ẹ tó ṣeun. Mo tó tún sọ nítorí àǹfààní àwa tá a gbọ́, tá a ṣẹ̀ṣẹ̀ wọlé sórí prógráàmù yìí, ó ní mo ṣe tó ń tún sọ. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó wá ku ẹnìkan, ó tún kẹ ẹnìkan náà dúpẹ́. Fídíò yìí, mo mọ̀ọ́mọ̀ ṣe nítorí pé káwa Yorùbá lè mọ̀ pé àṣà wọn kan kù tí wọ́n tún sì jọ́ta lẹ̀ Yorùbá, tí wọ́n ń fira wọn hàn pé àwa la fẹ́ kí Yorùbá gba òmìnira, ṣùgbọ́n tó jẹ́ irọ́ ni. Ìtọ́ ń ṣe yẹ ti rí pé irọ́ ni wọ́n ń pa. Wọn ò fẹ́ kí Yorùbá gbòmìnira. Wọ́n fẹ́ káwọn máa fi make owó ń tà wọn. Bọ́n ṣe ń ṣe yẹn, kí wọ́n máa make owó, kán ṣáà máa pariwo òmìnira 2022, kí wọ́n ṣáà máa fún wọn lówó, kán máa parọ́ fáwọn èèyàn. 2 years rè tán ti ń pariwo ìjọba délé. 2022 náà ti ń pariwo ìjọba délé. Throughout last year, ìjọba délé. Year yìí, wọ́n tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú ìjọba délé. Wọ́n á pariwo yẹn wọ 2028. Kódà tí kí nígbà Yorùbá bá ti gbàjọba, tá a ti gbalẹ̀ Yorùbá wa fúnra wa pàápàá, wọ́n á tún sì máa pariwo ìjọba délé. Wọ́n máa pàwọ́ sínágọ́gù ni. Tán wá jáde, tán bẹ̀rẹ̀ sí ní ṣépè. Wọ́n ṣépè fún president torí pé ìyẹn ò gbé Gbòho. Bí Gbòho ṣe wọlé náà sì ni ẹ̀ṣẹ̀ tí ìyẹn ṣẹ̀ wọ́n nìyẹn náà fi ń ṣépè fún. Bó ṣe wọlé yẹn, wọ́n expect kíjọba sọ pé ó yá, gbogbo ẹ̀yin military, ẹ lọ arrest Ìgbòho. Ńgbà tíjọba ò sọ bẹ́ẹ̀, Tinubu ti ṣẹ̀ wọ́n, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè fún. Ńgbò máa tún wá fọ́ wọn lórí pátápátá. Àwọn lọ́balọ́ba, lóyè lóyè àtàwọn governors, àwọn náà tún náà ṣe meeting. Wọ́n tó ẹ̀ tó wá pè Ìgbòho lórí Zoom. Orí Dúpẹ́ bá dàrú ráúráú pé, ah, kí ni ká ti gbọ́ eléyìí? Kí ni ká ti gbọ́ pélé náà tún wà ń bẹ̀? Ó kù kan nu wọn ní tí yẹn tiẹ̀ sọ tiẹ̀ bad kódò ta sádébóyè, kò sẹ́ni tí ò ta sí tán. Ṣé kí n jẹ́ kẹ́ ẹ gbọ́ létà? Ẹ̀yin tẹ́ ẹ bá wù kẹ́ ẹ gbọ́, ẹ má bínú. Ṣe rí, a gbọ́dọ̀ máa tá a bá fẹnu sọ lásán kò ní níyì. Tá a bá fẹnu sọ lásán kò ní níyì. Èmi dẹ̀ sọ, bóyá ìjọba rí kán ní kán lọ gbé wọn, tó bá possible kan arrest wọn, wọ́n merit kan arrest. How can you open your mouth? Ìwọ kí náà pé ìyá Florence àjàkálẹ̀ àrùn, ó la ẹnu ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún Tinubu. The same thing onídúpẹ́ náà ṣe. Ah, kí la gbé, kí la jù? Sójú pé wọ́n jẹ́ kí Ìgbòho wọlé lọ ni? Sójú pé Ìgbòho wọlé, ìjọba ò ní kán lọ arrest ẹ̀. Kí lẹ̀ ṣe ẹ̀gan láti lẹ̀? Kí ló ṣe? Ẹ̀sán tó ṣe ká gbọ́. What crime has Ìgbòho committed? Kí ni tó ṣe? He has committed no sin. Fúlàní ni ò like bó ṣe operate. Fúlàní ni ò like bó ṣe ń dá Fúlàní dúró. Dúpẹ́ sọ pé ó ń dárúkọ Fúlàní, ó ń dá. Kí ni Fúlàní ṣe fún ẹ? Kí ni Fúlàní ò ṣe? Dúpẹ́, lẹ́nu ẹ, Fúlàní ò ṣe. Then why are you contemplating on leaving Nigeria? Kí lẹ̀ṣẹ̀ tí Nàìjíríà ṣe ń gbà ẹ́ tó ló fẹ́ kú, ò fẹ́ gbéjọba délé wèrè kan wọlé, ìjọba délé 2022 tá àti rí nǹkan kan di 24? Wọ́n kígbe ìjọba délé 2022, wọ́n kígbe ìjọba délé 2023, wọ́n kígbe ìjọba délé nísìnyí, wọ́n tún bẹ̀rẹ̀ 2024. Ẹlẹ́ẹ̀ ti reclaim, ẹ ti declare, ẹ reclaim, ẹ ṣe kinní kan, àárí kankan látijọ́. You are only wasting your time for nothing. Àwọn arìndì tó dẹ̀ kówó fún yín, àwọn náà bí ipò bóyá o ti fògùn mú wọn ni, nobody knows. I am less concerned. Tó bá ń ẹ̀kẹ́ ẹjọ́ ṣe nu group yín, but àwọn ọba àtàwọn òjòyè àti president àti gbogbo àwọn tí wọ́n accept Ìgbòho tó bẹ̀ sí ní ṣépèlè lórí, o fẹ́ dá wa padà sẹ́yìn. Ọlọ́run ò ní fún ẹ ṣe, Ọlọ́run ò ní fún yín ṣe. Ó yá, bá ń gbé ẹnìkan tó kù sí kẹ́gbọ́n tí yẹn náà wí.
Kí púpọ̀ rẹpẹtẹ mú kí ó gbàtọ̀ wà nílé. Ṣe rí ìrìn àjò yìí, tá a bá ń sọ pé ìjọba Yorùbá ti bẹ̀rẹ̀, ẹlòmíì wọ́n kàn ń fojú tẹ́ńbẹ́lẹ́ wò ni. Tẹ́ bá wo gbogbo ìgbésẹ̀ lóríṣiríṣi tó ti ń lọ lábẹ́lẹ̀, òun ló mú gbogbo èsì tẹ́ ń gbọ́ lénìí kí gbogbo ọmọ Yorùbá ká gbáradì. Ọlọ́run bí màmá ṣe sọ bẹ́ẹ̀ náà lórí. Èmi wá ṣe àṣẹ lórí gbogbo ìwúre tí màmá wúre fún gbogbo àwọn tó ń ṣèbàjẹ́ lórílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣe gan bàbá. So èmi máa gbé láàrin ibì kan because ọ̀rọ̀ pọ̀ lẹ́nìí nínú ìwé kọ́bọ̀ ni. Mo fẹ́ gbé ní àárín ibi tí màmá sọ̀rọ̀ lórí vi ẹ̀tàn gbé síta lẹ́nìí pèsè àwo kì í ṣe ìjọba jàǹdùkú, àjọra kò jọra wọn rárá.
Mo ti sọ rí several times pé àwọn eléyìí ò wọ́n rò pé bóyá Yorùbá Nation tó máa fi máa jẹun ni. For example, irú Sunday Igboho ń sìn, kò ń ṣe Yorùbá Nation rárá tẹ́lẹ̀. Tẹ bá rántí, Fúlàní ń pa àwọn èèyàn nínú igbó náà, pa Bóròdé. Àwọn táwa láàbùrọ̀ là ń pa pé bọ́n ṣe ń pa wá yóò dáa. Mo ti sọ rí ta fi ń pe Gani kò sínú movement Yorùbá Nation. Sunday Igboho sí ń bẹ̀. Ṣé n jẹ́ ti ń sìn? But opportunity pé ìtara àwa táwa láàbùrọ̀ pé bọ́n ṣe ń pa wá ń lé aléyàn lé bọ́n ṣe pé ìtara ẹ̀ táwọn à ń rí àwọn videos tó ń send ló ta wá àwa táwa láàbùrọ̀ lára láfi pé eléyìí tí ò dé tí ò kankan fò rárá, táwọn èèyàn expect pé ó yẹ kó rí àyà tó sọ pé ọba àdánù kan ló ń dúró kó ṣoògùn fóun. But if pé a lè dúró, a rí pé ìyẹn wà competent, Gani Adams wà competent àti mọ̀ yẹn ná, because ẹnu ẹnìkan náà ń gbàdọ̀ yọ òun ni Gani Adams, ẹnu ẹnìkan náà ń gbàdọ̀ yọ. So ńgbà tá a ti rí yẹn, àwọn kan ń pariwo ń gbà yẹn pẹ̀lú àwọn media tó ń jẹ́ àwọn lórí burúkú tó wọ́n ní làákàyè ń gbà yẹn. Ta rò pé kọ̀ọ̀kan náà the same page ní gbogbo àjọ, the same page láde wà lóòótọ́, because mò ń bá most of them sọ̀rọ̀. Bọ̀ ńgbà tí eléyìí tó lọ ti lọ ṣe abracadabra entertainer ní Ìgàngàn, so àwo máì akànṣe pépè káṣẹ kíkan tiẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn. So it's not part of us. Sunday Igboho, politician ló ń ṣiṣẹ́ fún. Gbogbo ìrìn àjò Akálà a máa ìgbéjáde. Lẹ́ni kejì, Ládọjà ló ń ṣiṣẹ́ fún. So gbogbo gbogbo láti yànnà nú ẹ̀ pé eléyìí ò ń ṣara wa, kò ń ṣàjìjàngbara rárá. Àwa la lé bẹ́ẹ̀ lé ẹ̀ kọ́ má lè sọ pé oníjàǹdùkú ni, ká lè fi get Yorùbá Nation, ká lè ráwọn àgbààgbà kan bọ́ta, ká expect àwọn bá wọn máa dìjọ́ máa support. But nígbà tá à ń rí ìrìn àjò yìí, a discover pé okay, àṣà àwọn gangan ní kòkòrò tó ń jẹ̀gbá nídìí gbà táwọn ò mọ̀ ń gbà yẹn. Àtowó àti gbogbo ẹ̀, mo kàn mi kò ní kí n sọ ẹ máa ti sọ several times. Wọ́n lò ó kó fi tán ìran ọmọ Yorùbá. Òun mo ṣe máa ń lo language pé Sunday Igboho ọ̀dàlẹ̀ ni. Ẹni tó pè ní oní entertainer jọ yẹn kò parọ́. Entertainer yẹn náà ló tún bẹ̀rẹ̀ ń sìn. Entertainer yẹn ó dẹ̀ ti ṣe tẹ́ báyìí. Àkọ́kọ́, ṣẹ́rí level ìrìn àjò yìí, ṣẹ́rí àwa Yorùbá, ẹ jẹ́ n tún sọ kinní kan fún wa. Ṣẹ́rí àwọn ọba yìí, àwọn elite wa yìí, àwọn ló kó ọmọ Yorùbá sí irú mindset ta ní sí tẹ́ pé á dẹ̀ rí èèyàn tó jalè, èèyàn tí ò ní làákàyè, èèyàn tí ò ṣe dáadáa, á dẹ̀ wọ́n á dẹ̀ pọ́nlé, wọ́n á pọ́n bí ewé, wọ́n á dẹ̀ máa gbé lárugẹ. Ẹ dẹ̀ rí fact, ẹ rí òótọ́, ẹ rí proof nílẹ̀. Nǹkan táwọn bàbá yẹn kọ́ àwọn ọmọ Yorùbá nìyẹn. Tẹ́ bá dẹ̀ wo most of àwọn tó ń tẹ̀lé Sunday nsìn, àwọn riffraff ni wọ́n. Wàláì, mo kàn kò Sunday ò matter nínú ìrìn àjò. Mo fọ́nà tí mo sìn bùrà kò sí lára matter. Ìkọ́ tó ṣẹlẹ̀ pé ṣẹ́dá àwọn ọba yẹn, wọ́n fẹ́ lo Gani Adam. Gani Adam ń yọrí bọ́rọ́ lọ́wọ́ rí lò, ó ń gborí wọlé, á lóun àmọ́ bá wọn ṣe lábẹ́lẹ̀. Ẹ jẹ́ sọ fact fún yín, gbogbo tẹ́ rí, owó ló bá dé, àti media o, àti pósí tí ò sókù kankan náà o, tó ń ṣe tatẹ́nà fún gbogbo yín. Ìyàtọ̀ ti sì ti pẹ́ tí ò séyàn nú ẹ̀. So gbogbo àbúrákàtà táwọn ọba yẹn, àwọn elite yẹn máa ń ṣe, àwọn Akíntóyè, nǹkan tí bàbá yẹn máa ń ṣe ní gbogbo game wọn yẹn, òun náà ń kọ́ idiot tí ò yé. Bọ̀ èmi ò gbàdúrà kó yé, because ọ̀dàlẹ̀ ni. Ọ̀dàlẹ̀ gbúdọ̀ balẹ̀. Ẹni tó bá dalẹ̀ Yorùbá, ó máa balẹ̀ lọ́nà, ó di dandan. Èmi ò believe in all those trash tó ń pè é àwọn yẹn, àwọn tó máa move ẹ̀rí pé àwọn imbecile bíi titun, àwọn low class, àwọn low life, àwọn low life bíi tiẹ̀ náà ló máa accomplish ara wọn pẹ̀lú èèyàn báyẹn, because àwa Yorùbá ti kọjá ogun level yẹn. Ẹ wo àwọn elite náà nígbà tá a kọ́ bẹ̀rẹ̀, nítorí tiẹ̀ pé wọ́n ní pé àwọn lè tọ́ọ̀gì mo láwọn tó ti bá mi ájù. Mo ní àì bàbá kan wà ní Canada tí wọ́n bàjá pé ṣé ẹni onídọ̀tí ni, pé báyìí ṣe máa gbé onídọ̀tí, á sọ pé náà kò mean àṣọ àti pé Yorùbá Nation náà ń pariwo yẹn ló matter, ká ti gbalúwa ló matter. So that's the way we think. Bàbá tí mo ń sọ yìí, wọ́n fi ṣe yẹ̀yẹ́ ń sìn ni. Ṣé a sọ pé à ń sọ pé riffraff kan lẹ ló ń tẹ̀lé?
Tí mo sá máa rẹ́rìn sọ̀rọ̀ sí. So ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó kọjá ọ̀rọ̀ ẹ̀rín. Tẹ bá rọ̀rọ̀ tí mo rán sọ́ọ̀sì, èmi àti bàbá àhájì gan ni lẹ́yìn. But ojú táwa fi rí ọ̀tọ̀, ojú tó lọ́nà, but Ọlọ́run ló ń rìn. Ọlọ́run máa gbà, ó máa lo ẹlòmíín gbà míì. Ó kàn fi tú àṣírí ẹ̀ ni. Àṣírí ẹ̀ ló tún délé ni, kò tí ì yá ni. Ẹ̀yìn máa gbọ́ oríṣiríṣi àṣírí ẹ̀. Àwọn táwọn ọba yìí ń lò, táwọn elite yìí ń lò, òun làwọn eléyìí tó fi ń pa ìran ọmọ Yorùbá sóko ẹrú. Gani Adams wà nínú wọn, Àgbẹ̀kọ̀yà wà nínú wọn. Kò ń ṣe gbogbo Àgbẹ̀kọ̀yà o, màá sọ fàtí àbọ̀tà Àgbẹ̀kọ̀yà ilé tí Kàmọ́rù yẹn wà ń bẹ̀. Àwọn Àgbẹ̀kọ̀yà ẹ̀ wọ́n ń lò wọ́n kàn fi kó ìran Yorùbá sóko ẹrú ni o. Tó máa yan dáadáa, kò ń ṣe gbogbo Àgbẹ̀kọ̀yà, kò dẹ́ ṣe gbogbo Àgbẹ̀kọ̀yà ni mo mọ̀, òtí eléyìí mo mọ̀. Àwọn Àgbẹ̀kọ̀yà mi wà tí mo mọ̀ tó pé wọ́n dúró lórí ẹ̀sìn wọn fún ìran Yorùbá. Nǹkan mo fẹ́ fàyọ ni pé ọ̀rọ̀ tiẹ̀ àmọ́ ni kò wá rẹran. Mo fẹ́ padà sórí Tinubu. Mo máa sọ àṣírí kan fún àwọn ọmọ Yorùbá lẹ́yìn, máa go deeper díẹ̀ little bit. Ṣẹ́rí bàbá wa Abíọ́lá tẹ̀ ń wò yẹn, ọmọọṣẹ́ àwọn boys ẹ̀ ní Babangida. Àwọn boys ẹ̀ ní Babangida. Ọmọ gbé báàgì lásán òun ni Tinubu lẹ́yìn bàbá. Mi ì fi yọlẹ̀ bó ṣe rí nìyẹn. Ẹ lọ wo àwọn shoes tó máa ń tẹ̀lé bàbá yẹn káàkiri ni. Kọ́lọ̀ ń dẹrẹ̀ fún bàbá yẹn, kọ́lọ̀ ń dẹlẹ̀ rẹ̀ fún. Òun la sọ pé ìran Yorùbá ó ti gbọ́dọ̀ ti ń dára wọn, tó máa ń dàrán wọn. Tó fi dédé Aláàfin tó kú yẹn náà, ó ní nǹkan tí bàbá yẹn ṣe fún mi ní, mo kàn máa yán gbàgbẹ́ yẹn ní ọ̀tá ara wọn tó dalẹ̀ Yorùbá ni Lámídì tó lọ yẹn, ara wọn tó gbogbo àwọn set àwọn ọba tó ń gbowó wọn pọ̀ bẹ́ẹ̀. Allegedly ní gbogbo nǹkan tí mò ń sọ ẹ̀kọ́ fàtí wà lẹ̀ tó bá ní rọ́nà àṣìkú síta. Àwọn kan tún wà tí wọ́n tún gba, tó tún gba owó tí wọ́n tún ká wọn mọ́bẹ̀. Ìfẹ́ dárúkọ ni, ìfẹ́ lọ́bẹ̀ yẹn. Ní ọ̀rọ̀ tí mo ń sọ inú tí wọ́n ká wọn mọ́bẹ̀ tó ń gba owó tó júdẹ̀ tí wọn ọba yẹn yìí míì sì wà láyé nu wọn àtàwọn elite tó ń dẹ̀ gbawó wọn wá ká wọn ìṣẹ̀lẹ̀ lọ́wọ́ apá wọn bọ́. But ẹ̀ tó náà bá ti fi òye yé tó bá ti jù lọ, ó kàn mójú kúrò ń bẹ́ẹ̀ ni. Proof wà lẹ̀. Tó ń bá ṣe làwùlàwù, wọn á dárúkọ wọn síta, ìdílé yẹn dẹ̀ máa parun. Ẹ̀yin lẹ́ ń kú, lẹ́ ń kúná sábẹ́, tẹ̀ ń dalẹ̀ Yorùbá rú, ẹ̀yin ọba àtẹ̀yin elite, ẹ̀tẹ̀yin pásítọ̀ tó ń lò. So bí mo ṣe ń sọ lọ, so later Tinubu tẹ̀ ń wò yẹn, ọmọ Babangida ni, boy Babangida ni, ọmọ Babangida ni Tinubu. Bọ́ kí ni ìjura wọn lọ? Ṣé ní Babangida tó ṣe wà yẹn kò ní international contact, bọ̀ inú ilé ló ti ní alágbára kan sókò àwọn boys ẹ̀sìn military gan, both Yorùbá, Igbo, wọ́n wà l'under Babangida. Kò tí Babangida fi strong nìyẹn. Ẹ pé gbà tí yẹn ó fún everybody ní ìjẹ́ làwùlàwù. So Babangida náà, àwọn boys kan, Tinubu ò lẹ́ anybody now. Àti Igbo àti Haúsá àti Fúlàní, gbogbo wọn under Babangida náà wà. Bọ̀bọ̀ ṣe wá wà l'under Babangida yẹn, tẹ bá rí anything policy nílẹ̀ Yorùbá àbí ní Nàìjíríà generally, Babangida mọ̀ ń pa ẹ̀ àti Ọbásanjọ́. So kò sí politician, gbogbo politician tó wà nílẹ̀ Nàìjíríà lẹ́nìí tí ò sí l'under Babangida àbí Ọbásanjọ́, kò sí. O tó o bá ti wà ní group ọ̀hún yẹn, o ò belong ní, o ò lè dé anywhere, because àwọn yẹn náà ń pín ṣé tank farm fáwọn boys káàkiri. Tẹ bá mọ iye tank farm tó wà ní káàkiri gbolẹ̀ Yorùbá, àwọn tó ń ṣe jẹ́ kí n jẹ́ jẹ́bú dànù, òun ló dálẹ̀. So láwọn boys kan nínú military, òun ló dífá fún gbà tí Babangida sọ pé kó ṣọ́ra kí military má wọlé. Kò Tinubu rò pé bóyá òun ní àwọn enough boys, àwọn Yorùbá tó wà ń bẹ̀ tó wọn tó nǹkan kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ sọ fún yín, Yíbò pọ̀ ju Yorùbá lọ l'army. Lẹ́yìn Fúlàní, ó pọ̀ ju Yorùbá lọ l'army tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
So àwọn boys tó dẹ̀ mọ̀ ọ́n sìn, àwọn iṣẹ́ tó náà kọ́ àwọn tí Tinubu náà kó nǹkan àwọn boys òun náà jọ, àwọn boys òun ò lẹ́yìn àwọn ọmọ Babangida, because ó ní wọn ní Haúsá, ó ní wọn ní, ó tún ní wọn nínú Yorùbá yẹn, nílẹ̀ Yorùbá, nínú military, ó ní wọn bẹ̀. So nígbà tí ọ̀tá yẹn jáde, tí Babangida sọ̀rọ̀ yẹn jáde, tẹ́ bá notice, òun ló bí gbogbo rẹ̀ gàràgàrà tẹ́ ẹ̀ rí yìí o, òun ló bí. That was níjẹrin àdìjarun lẹ́nìí náà kórin iṣẹ́ yẹn wọlé. S lórúkọ yẹn ti bẹ̀rẹ̀, àní sọ bọ̀ màá yànnà ní òyìnbó lẹ́ni náà kọ́ lè mẹ́pa ní full detail, ní control wa lórí ilẹ̀ wa. Òyìnbó lẹ́ni náà tán lò kẹ́ nígbà tó òyìnbó yẹn kórin iṣẹ́ wọlé náà gbé ọ̀dẹ̀ yìí wá. Ọ̀dẹ̀ yìí kẹ̀dẹ̀ rèé làwùlàwù, ẹni tí ò ní làákàyè, a kàn sọ̀rọ̀ anyhow. Tòun àwọn ọba yẹn ló ti wọlé. Mo dẹ̀ máa wọ̀nà ọba tó wà ní ṣọ́ọ̀ṣù, lọ́ba yẹn wà ní ọba tó ń ní òun ló ní Obat Oil. Ẹnu ń kún ẹ, ìwọba yẹn tó máa ń so gúdù mọ́ra, tó máa ń bóra báyìí, ìyẹn Obat Oil, ẹnu ń kún ẹ.
Ọba tó ọba kí lorúkọ ẹ̀ tó ní òun pé òun ń ṣọmọ Ifẹ̀, pé mọ́mí dalẹ̀ àwọn Olúgbò ọ̀fùgbò.
Bẹ́ẹ̀ni, Olúgbò, ẹnu ń kún ẹ, o ṣọ́ ara ẹ, ṣé o mọ̀ pé o ti bankrupt already lórí epo tó ń fà, àmọ́ bó ṣe ń lọ, ẹnu ń kún ẹ, a dẹ̀ ní àwọn proof yẹ díẹ̀díẹ̀ lọ́wọ́. Má àwọ̀ rẹ̀ ńlẹ̀ pátápátá, ó kù díẹ̀ ni, ó kù díẹ̀ kẹfẹ́ tẹ́, àbó ó kù díẹ̀ kó fẹ́ tẹ́ ni màá sọ fún ẹ, because èmi ò ń wo, mi ń wo body, ìbànújẹ́ lọ́jọ́ orí tó bá mọ̀, but soul to soul ló ń sọ̀rọ̀, soul to soul ló ń sọ̀rọ̀, and he has no age. Ṣùgbọ́n yẹrí nìyẹn, ẹnu ti ń kún ẹ. Kò ń ṣe òun nìkan onírìṣà, gbogbo agbárí tó ń lò lábẹ́lẹ̀, gbogbo ẹ̀ là ń rí. Ó wà náà set up yìí, ó wà ń bẹ̀, ó wà náà set up yìí. Wọ́n dẹ̀ ń tún ẹ ni, wọ́n ń tún ẹ ni. But fact ẹ síbẹ̀ tó gbẹ́rẹ́ pé ẹ̀yin lẹ gbé Tinubu débẹ̀, kò ń ṣẹ̀yìn òkú tí iye yín ni. Ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀, á sọ fún yín, because ọ̀ ń lò yín kẹfí kó wọn Yorùbá lẹ́rú. Kó tó ń lò yín fún nìyẹn. Bí màmá ṣe ṣàlàyé, ẹ̀yin náà ń lò kó fi pa ìran Yorùbá run. Gbogbo tó ń sáyè, wọ́n ti talẹ̀ Yorùbá, wọ́n ti ta gbogbo Kwara àti Kogi, wọ́n ti ta Ọ̀yọ́, wọ́n ń ṣe bọ̀ díẹ̀díẹ̀ ni. Ẹ̀rí wọn tó já àwọn ọmọ Yorùbá, ọmọ aládé, wọ́n máa yọ Old Ọ̀yọ́ Empire kúrò lára Yorùbá. Ẹ̀bà mọ́ àwọn bí ọ̀ma ṣe sọ, ọ̀tá anúlé ló pọ̀ jù, àti ń sọ ti pé ọ̀tá anúlé ló pọ̀ jù. Ká lè mọ̀ pé tádélé bá jáde, ẹ̀yin ọmọ Yorùbá, àmọ́ bí ta máa dúró sí, ká mọ̀ bá ṣe máa ṣe, kò ń ṣe títa. Fúlàní ò lágbára, Fúlàní ò dédé wọlé, àwọn yìí náà ló kó wọn wọlé, àwọn ọba yìí náà ló kó wọn wọlé. Ẹ ṣáà lè tó sọ pé oní fóònù ọba Lámídì kó tó kú yẹn, ìyẹn Fúlàní nínú igbó. Àwọn ọba yìí náà kó màálù fún wọn, ẹ̀fà lánàá, gbogbo wọn pọ̀ pọ̀ káàkiri. Nǹkan tó ń ṣe nìyẹn, wọ́n ń ta ìran Yorùbá sóko ẹrú nítorí nǹkan táwọn máa jẹ ìran wọn nìkan. Ibi tí mo fẹ́ fàyọ ni pé ṣẹ́ni Tinubu ṣe wà yẹn, kò sí nǹkan tó lè ṣe, kò dẹ̀ sí nǹkan tó mọ̀ ṣe. Àwọn bàbá yìí wọ́n ti pa náà ni. Irú Akíntóyè tó ní àjínọ́ọ̀sì ní kìnnìkan kìnnìkan ó ṣe ṣé ìṣèbó wà ń bẹ̀ nígbà tí bàbá bóun ló gbé Buhari wọlé, ṣèmọ́jọ́ wà ní ṣèbóun ló jọ̀gá APC, kí wàá ní complain pé ìkankan báyìí náà gbélé fún bọ́tí bẹ́ẹ̀ kọ́. Mo fẹ́ sọ, kò sí ètò kan ọmọ Yorùbá bẹ̀ yẹn. Bó akọ̀fẹ́ kí àwọn èèyàn kán lè máa kán lè think deep, kán lè ronú dáadáa, kán lè mọ̀ pé akíní yìí kò ń ṣòótọ́, eléyìí òótọ́ ni, kán lè rí difference, kán lè mọ̀ òótọ́, kán lè think straight pẹ̀lú idiot tó ń gbé jáde ẹ̀sìn tó ń ṣe làwùlàwù káàkiri, tó lóun fẹ́ lọ bá Fúlàní nínú igbó. Orí ilẹ̀ Yorùbá lọ àti ń sọ, orí ilẹ̀ Yorùbá ló wà. Ó ti commit crime already. Mo máa sọ fún ẹ, máa sọ point kò fi lè dẹ Akíntóyè la ní enough proof lé lórí, àìṣe ní enough good proof lórí tiẹ̀ ni. Wàláì, mi ò mọ ẹ̀kọ́ tí mo ti sọ fún yàn kan rí. Akíntóyè la ní enough proof tó kún dáadáa, òun la ní lórí.
Bọ̀tí ẹ̀ ẹ̀ṣẹ̀ kún, ó kún dáadáa ń sìn nǹkan táwọn wà láàárín yẹn tó lórí ẹ̀ yí orí ẹ̀ ò pé. Ṣé ní gbogbo àwọn boys táwọn wọ̀ yìí tó jẹ́ Babangida àti Tinubu, kò sí agbára kankan tí gbogbo wọn lè ṣe. Òun làwọn bá yẹn wá fẹ́ lu opportunity yẹn. Àwọn tí mo sọ pé wọ́n ní tank farm tó ń gba epo, gbogbo àwọn ọmọ wọn náà kó síbẹ̀, gbogbo ọmọ wọn pátápátá kó tó gbọ́n lọ́bì fún yẹn. Tẹ bá mọ iye tank farm tó wà nílẹ̀ Yorùbá lásán, ẹ̀rọ ayé abàyìn pé kí ló dé? Tank farm ibi tó ń kó epo sí, tó ń reserve, òun làwọn èèyàn boys, àwọn ọmọ wọn ló wá ń kọ́ ń sìn. Gbogbo Afẹ́nifẹ́re tẹ̀ ń rí lé ní, kò sọ́mọ Afẹ́nifẹ́re kankan tí ò ṣiṣẹ́ nínú ìjọba. Àti máa ń sọ pàdípàdí government, wọn rán ọ̀ràn Yorùbá, wọn rán wọn as far táwọn bá ti ń jẹ, táwọn bá ti ń wò tán. Màá lọ case kan, mo fẹ́ yàgbára gbọ́bẹ̀ yẹn. Wọ́n ń lo àwọn pastors náà. Mo fẹ́ sọ fún yín lẹ́yìn gbogbo ọmọ Yorùbá, most of these churches leaders, demon ni gbogbo wọn. Adébóyè demon ni, Oyèdépò demon ni, Aṣímọlówó demon ni, gbogbo whatever they call this, àwọn tó kù tí ìbáran torúkọ, demon ni wọn. Ẹ̀yẹ́ wá bèrè pé báwo náà ṣe jẹ́ demon? Àwọn tó ń fi orúkọ Ọlọ́run bojú, ṣùgbọ́n ẹlẹ́mìí òkùnkùn ni wọ́n. Òun ládébóyè. Tádébóyè bá lè fi gbogbo ọmọ tó bá bí, tó bá lè fi búra pé wọ́n sínú ẹgbẹ́ òkùnkùn, allegedly, kó bọ́ síta, kó ṣépè fún gbogbo ọmọ, kó sọ síta fún gbogbo ọmọ Yorùbá gbọ́. Àmọ́ ilé ẹ̀ tó wà níbí báyìí ní California bíi tó gbé fọ́mẹ̀ tí ò ṣiṣẹ́ tó lẹ́ni tì ní Union City, àmọ́ bó ṣe ń lọ. Ohun tí mo sọ yìí kò lè yé gbogbo ọmọ Yorùbá, but tó ti yé òun tó bá gbọ́ nǹkan tí mo sọ yìí. The same thing náà ní London, ilé tó ń fún London náà, ó yé, ó yé ìyẹn Adébóyè. Ẹ̀yin ọmọ Yorùbá, àgẹ̀yìn ọmọ ọjọ́ tẹ́ ń tẹ̀lé àwọn bàbá yìí, wọ́n ń tàn yín. They are wolf with sheep clothes ni wọ́n. Wọ́n ń sin Ọlọ́run, wọ́n ń sin Ọlọ́run. Eléyìí tó bá nínú ẹ̀ pé ó dáhùn ní ojú, kó bọ́ bàtà ẹsẹ̀, kó fi tẹ́lẹ̀ Yorùbá, kó gbẹ́sẹ̀ sílẹ̀ pèsè bóun òun sin Ọlọ́run tọkàntọkàn, òun ò mú nǹkan míì mọ́ Ọlọ́run sísìn, òun ò sínú ẹgbẹ́ òkùnkùn nínú gbogbo. Mo challenge gbogbo yín, gbogbo yín pásítọ̀ sọ̀rọ̀ lórílẹ̀ Yorùbá, mo challenge gbogbo yín. Ẹ wà nínú ẹgbẹ́ òkùnkùn tòyìnbó, gbogbo yín wà, ẹ máa fọmọ yín dájọ́, àwọn èèyàn máa bá yín kẹ́dùn lábẹ́pẹ́ yín dájọ́ ni. Ẹ kó àwọn ọmọ ọjọ́, ẹ kó wọn síbẹ̀, àwọn náà máa lo ayé wọn, ẹ bà ayé wọn jẹ́. Gbogbo àwọn tẹ́ rí tọ́ ní tank farm lẹ́nìí, kò sí èyí tí ò sínú Redeem, kò sí èyí tí ò sínú Winners, kò sí èyí tí ò sínú gbogbo àwọn big churches yìí. Àwọn ọmọ kéèké náà ń lò ń sìn ẹ̀rọ káwọn ọmọ kéèké náà ní tank farm káàkiri, wọ́n ń gbélé ọmọ wọn lọ́wọ́. Kí náà dẹ̀ ń ṣe? Wọ́n ń ta àwọn títí wọ́n ta gbogbo ilẹ̀ Yorùbá. Àjòjì ò lè rí lẹ́rà nílẹ̀ Yíbò, àjòjì ò lè ralẹ̀ nílẹ̀ Haúsá, kó ló yóò fẹ́ yan fandafanda, àfilẹ̀ Yorùbá yìí nìkan ni. Èyí lè máa gbé for sales síta, gbogbo ọmọ aráyé máa rà ẹ̀ ń tààrọ̀ yín dànù. Kò sí ètò kan yẹn bá pa wọ́n, ẹ̀yàn bá ìdẹ̀ ló ń lò ẹ̀ gbalẹ̀ wọn bá ti gbẹ́sẹ̀ lé bẹ́ẹ̀ gbẹ́ dọ́dọ̀ ọlọ́pàá, the same thing, wọn á bò mọ́lẹ̀, wọn bá ti sọ̀rọ̀ ẹ pé àṣẹ wọn ń ṣọba, wọn tó pé wọn kì í ṣọba, wọn ń lò wọn àṣìṣe náà kó máa fi kó yín lẹ́rú ni. Ilé àwọn balẹ̀ Yorùbá, gbogbo balẹ̀ Yorùbá pátá. Ẹ lọ́wọ́ jẹ́jẹ́ náà, ó ń wa gold, kò sẹ́ tó lè dá dúró. Ó ń wa gbogbo ẹ̀, ó ń kó sára wọn, kò sí ètò kan alẹ́nu mẹ́rin lórí ilé àgbàlẹ̀, ó ń ṣe falọ nìyẹn. Ṣáwọn yẹn rántí yín? Wọ́n bá dé, wọ́n á dórí social media, wọ́n á ṣe pàkọ́ bí pàkọ́ ẹlẹ́dẹ̀, wọ́n á máa sọ̀rọ̀. Àwọn kan máa ní bàbá o, mímọ orúkọ òṣì tó máa ń pa àwọn, tó máa ń kí àwọn báyẹn. Bọ́tẹ́ ẹ̀ ronú jinlẹ̀, níbo ni ìyá mi ti ń bọ̀? Ẹ ṣàdúrà ṣàdúrà, ẹ gbàwẹ̀ gbàwẹ̀. Àwọn tó ń bàwẹ̀ yín jẹ́, àwọn tó ń bàdúrà yín jẹ́ lélẹ́yìí, àwọn tó ń pa yín, tó ń sọ fún yín pé ẹ Jésù tó pé àwọn kẹ̀dẹ̀rẹ́ èṣù náà ń bọ̀ lẹ́yìn. Òun àwọn pásítọ̀ sí eléyìí tó ń bá mọ̀ kó dáhùn lójú, kó bọ́ta ní gbogbo tí mo dárúkọ yìí.
Bẹ́ẹ̀ náà Adébóyè náà, tó bá fún ìyàwó ẹ̀ ní present, tẹ́ bá fún ní aṣọ blue lẹ́ra fún present, ibi tóbìnrin yẹn tó ní ìgbéraga dé, ó lè náà wọ́n fẹ́ pé red nìkan lọ mú wá, red nìkan lọ rà wá tó ń fún as present. Ibi táwọn èèyàn sọ, ibi tó woman yẹn ní ìgbéraga dé ìyẹn, mọ́ mi jí àbí rádaràda ọ̀nà kò pera wọn, wọn á débi wọn á gbé akẹ̀tẹ̀ sórí bí àwọn tó ń tẹja ní ìwàyà. Èèyàn ọmọ Yorùbá, jẹ́ ká já tí kọjá ogun àwọn rádaràda, àwọn tó ń kó wa sí oko ẹrú, òun lẹ̀ ń gbọ́ lé náà, òun là ń point out yìí, òun làwọn churches àti mosque. Kò ń sọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìí, eléyìí ń sọ̀rọ̀ ẹ̀sìn àtàwọn babaláwo, kò ń sọ̀rọ̀ ẹ̀sìn, kò ń sọ̀rọ̀ ẹ̀sìn, but reality and fact ni. Nígbà tó bá dá church lẹ̀, tó kọ́ lé iṣẹ́ òde ní kó máa gbàdúrà, báwo ṣe fẹ́ rówó? Báwo ṣe fẹ́ ṣiṣẹ́? Ẹ̀ kọ́ àwọn ọmọjọ ní corruption, ẹ̀ ló wọ́n fún money laundry, àwọn inú ò ní fẹ́ ṣiṣẹ́ mọ́. Kó tó fi bọ́ ọmọ àwọn youth Yorùbá jẹ́ nítorí pé wọ́n fẹ́ ṣiṣẹ́. Tẹ́ bá fọ́ níṣẹ́ gan, owó náà máa ń béèrè, wọ́n fẹ́ ṣiṣẹ́. Gbogbo tó bá ti lè sábà ọ̀dà àwọn pásítọ̀ sí ìwà arúgbó, wọ́n dẹ̀ tún para wọn, wọ́n fi ra wọn dájọ́. Gbogbo náà fẹ́ wà nínú àwọn ẹgbẹ́ òkùnkùn yìí, èyí tí fẹ́ dárúkọ ni. Tẹ́ bá rí gbà kan Tádébóyè ń lu ọ̀pá kan tó fi ń rìn gbà yẹn, òrùka kan wà lọ́wọ́ ẹ̀, àwọn kan wọ́n máa gbé jáde fún yín, kò tí ì yá ni. Ẹ lọ wò ó, ẹ wo ọ̀pá wọ̀ ẹ̀, gbogbo wọn, gbogbo wọn ni mo sọ pátápátá, àti ojúyọbọ ẹ adé Oyèdépò, gbogbo wọn. Ẹ lọ́wọ́ tó máa ṣe construction, ikú wọn máa ń kú bí èdìyẹ ń bẹ̀ ni. Tẹ́ẹ̀dẹ̀ jí, ẹ má sùn, ọmọ Yorùbá. Àwọn ẹgbẹ́ òkùnkùn lélẹ́yìí kọ́tọ́ náà fi bínú mò ń sọ fún yín. Àwọn tó ń pera wọn ní pásítọ̀ tẹ́pẹ́, àwọn kọ́kọ́ ní Sátánì, demon tó ń dalẹ̀ Yorùbá láàmú. Ẹ ló kọ́ sọ àwọn youth dà nínú.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.